Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pè fún ìgbésẹ̀ alágbára kan fún ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lọ́wọ́ sí bí wọ́n ṣe yọ ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Ọ̀kan lára àwọn adíje dupò fún Aláàfin Ọ̀yọ́ ló ti sọ di mímọ̀ wípé àwọn alátìlẹyìn ẹ̀ ni wọ́n kọ̀ ọ́ sílẹ̀ nítorí òun kò lówó. Bákan náà ni ẹnìkan tó jẹ́ ìyàwó ilé kan ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ pé òun ti ṣetán láti dá ohun tí wọ́n gbà gẹ́gẹ́ bí owó orí rẹ̀ padà láti jẹ́ kí òun àti ọkọ òun kó pínyà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Iran ló ti sọ di mímọ̀ pé àwọn ti ṣetán ogun, àwọn kò sì bẹ̀rù ogun láti pagi ìkìlọ̀ fún ààrẹ tí wọ́n ṣẹ̀ dìbò yàn lórílẹ̀-èdè Amẹ́ríkà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna ni wọ́n ti ra ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan pẹ̀lú àdéhùn àyálò. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́rú èní láti ìlú Abu Dhabi pè ìpè kan fún ìdàgbàsókè àti ọ̀rọ̀ agbára kan tó ní ṣe pẹ̀lú ti àgbálá ayé láti tán àwọn ìṣòro kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàgbàsókè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní gbẹ̀yìn nípa ti ṣíṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn fún ìdàgbàsókè àwọn nǹkan kan láti jẹ́ kí àwọn nǹkan tó ní ìtumọ̀ wáyé ní ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè àgbáyé tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé èyí tí ń lọ lọ́wọ́ ní ìlú Abu Dhabi gẹ́gẹ́ bí ó ti ṣe wọ ọjọ́ kejì. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé ìṣòro ojú òfurufú èyí tí ó ti pẹ̀lú ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ọ̀kan gbòógì ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú àwọn ọjọ́ iwájú àwọn nǹkan kan ní ilẹ̀ orílẹ̀-èdè àgbáláyé. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀, ó ní orílẹ̀-èdè kan ni wọn kò lè rìn ní ojú ọ̀nà lọ títí láì ní àwọn kan tó dàbí ohun àmúyẹ nípa ṣíṣe àgbéyẹ̀wò ìmọ̀ àti àwọn nǹkan bíi àtìlẹ́yìn. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti dá sí ọ̀rọ̀ kan láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lọ́wọ́ sí bí wọ́n ṣe yọ ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Mudashiru Obasa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde ní àná òde yìí ní pé Obasa ni wọ́n yọ kúrò ní ipò rẹ̀ tí wọ́n sì fi arábìnrin igbákejì rẹ̀ Mojísọ́lá Mẹ́rìndà rọ́pò rẹ̀ lójú ẹsẹ̀. Wọ́n ní lẹ́yìn tí irúfẹ́ ìgbésẹ̀ yìí wáyé ní àwọn aṣòfin ti ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan tó dàbí awuyewuye wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó lọ́wọ́ sí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé eléyìí ti fi hàn wípé àwọn ọmọ aṣòfin ti ìpínlẹ̀ Èkó ní ọ̀rọ̀ Ọbaṣá ti sún wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa ìgbésẹ̀ èyí tí wọ́n gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ lákòótán wípé ohun tí ó ṣẹlẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó yìí ló fi hàn wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n fẹ́ yí àwọn nǹkan kan padà nípa ti ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Ọ̀kan lára àwọn olùdíje fún ipò Aláàfin Ọ̀yọ́, Ọmọọba Àbáyọ̀mí Ládìgbòlù, Òun ni ó ti sọ nípa ti ìrírí rẹ̀ lásìkò tó ń díje fún ipò Aláàfin Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde tó fi léde lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook lọ́jọ́ Ìṣẹ́gun ni ó ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, gẹ́gẹ́ bí ó ṣe ṣe àpèjúwe rẹ̀ wípé ẹni tí Ọlọ́run yàn fún ìlú Ọ̀yọ́ ni. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé òun kò lè gbàgbé àwọn ìrírí èyí tí òun kojú lásìkò tí òun náà ń díje dupò fún ipò Aláàfin Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé nítorí owó tí kò sí lọ́wọ́ òun dáadáa ló jẹ́ kí àwọn èèyàn kan sá fún òun láti má ṣe àtìlẹ́yìn fún òun dé ipò náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé eléyìí kò dùn òun, ṣùgbọ́n òun rí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ kan tó yẹ kí òun dì mú nítorí ọjọ́ iwájú. Ládìgbòlù wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn bíi mọ̀lẹ́bí àti ẹbí rẹ̀ Ládìgbòlù látàrí bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún òun láti rí pé òun náà fi orúkọ sílẹ̀ lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ adíje dupò fún ipò Aláàfin Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Arábìnrin kan tí ó ti dé ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú òun àti ọkọ rẹ̀, arábìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Amina Adamu, ló ti rọ ilé ẹjọ́ Sharia tó wà ní Magaji ní ìpínlẹ̀ Kaduna láti fi ìpínyà sí ìgbéyàwó òun àti ọkọ rẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adamu Abubakar, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún ilé ẹjọ́ ní pé òun ti ṣetán láti dá owó orí èyí tí ó jẹ́ 10,000 10,000 padà, gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ṣe gbà á láti fún ara òun ní òmìnira nínú ìgbéyàwó náà. Àjọ àwọn oníròyìn ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tí wọ́n ń pè ní kúlí ni wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ohun tó dàbí owó ìtúsílẹ̀, gẹ́gẹ́ bí arábìnrin náà ti ṣe mẹ́nubà ní ilé ẹjọ́. Wọ́n ní Àdàmú yìí ló sọ di mímọ̀ wípé òun ó ti sú òun nípa ti arábìnrin yìí tí wọ́n jọ ṣe ìgbéyàwó, wípé kì í ṣe bẹ́ẹ̀ ń bu ọlá fún ọkọ rẹ̀, kì í jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀, òun kò sì lè fi àyè gba gbogbo eléyìí mọ́. Gẹ́gẹ́ bí adájọ́ Malam Kabir Muhammed ti ṣe wá gbé ọ̀rọ̀ náà yẹ̀wò sí, ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú ní pé tí arábìnrin yìí bá ti lè san owó orí náà, kí wọ́n fi ìpínyà sí ìgbéyàwó méjèèjì náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá gbé yẹ̀wò sí ọjọ́ mìíràn tí í ṣe ọjọ́ 28 oṣù kínní ọdún tí a wà yìí láti sọ ohun tí wọ́n yóò rí, ohun tí wọ́n yóò sọ lórí ìpínyà náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Iran Masoud Pezeshkian òun ni ó ti pagi ìkìlọ̀ fún orílẹ̀-èdè United States, ẹni tí ń ṣe ààrẹ tí wọ́n ṣẹ̀ dìbò yàn Donald Trump, nípa ti àwọn nǹkan kan bí ogun èyí tí wọ́n fẹ́ gbé kojú orílẹ̀-èdè náà. Ẹni tí ń ṣe Pezeshkian òun ló pagi ìkìlọ̀ yìí ní pé orílẹ̀-èdè Iran ni wọn yóò máa ṣe ìkọlù sí ọ̀rọ̀ ogun èyí tí orílẹ̀-èdè US bá fẹ́ gbé wá sí ọ̀dọ̀ wọn tí wọ́n bá lè fi òǹtẹ̀ lu ìjọba ológun orílẹ̀-èdè Israel nípa ti ìkọlù èyí tí wọ́n fẹ́ ṣe sí orílẹ̀-èdè Iran. Ó wá sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkìlọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lọ́jọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun rò wípé ẹni tí ń ṣe ààrẹ tí wọ́n ṣe dìbò yàn lórílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, ni yóò máa ṣe ohun tó dàbí ìgbésẹ̀ àlàáfíà láti jẹ́ kí àlàáfíà jọba láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun, òun rí wípé ó fẹ́ fèsì apá ibìkan ju ibìkan lọ, ló fi wá sọ di mímọ̀ ní àkótán ní pé tó bá jẹ́ ọwọ́ ogun ni wọ́n fẹ́ gbé wá, àwọn náà ti ṣetán ogun ní orílẹ̀-èdè Iran àti pé ẹ̀rù ogun kò bá wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna ni wọ́n ti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Sisters Ogbeyi gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí yóò máa gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn àyálò di ìparí sáà tí a wà yìí. Ogbeyi, ẹni tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna látinú ikọ̀ agbábọ́ọ̀lù Deportivo Alaves. Osasuna ni wọ́n ní àǹfààní láti ra agbábọ́ọ̀lù náà pátápátá ní ìparí sáà tí a wà yìí. Agbábọ́ọ̀lù náà, ẹni ọdún 21, ni ó ti fi ara hàn lórí pápá fún ìgbà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù tó ti ń bọ̀ kó tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna. Agbábọ́ọ̀lù yìí, ẹni tí ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù tó ti ń bọ̀. Ẹ kò bá gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna ni wọ́n wà ní ipò 11 lórí tábìlì ìdíje Spanish La Liga.
Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti mẹ́nuba ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè tí ó lọ́rìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti tako ìròyìn wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó lọ́wọ́ sí bí wọ́n ṣe yọ ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Ọ̀kan lára àwọn adíje dupò Aláàfin Ọ̀yọ́ ni ó ti sọ di mímọ̀ wípé torí òun kò lówó lọ́wọ́ dáadáa ni àwọn alátìlẹyìn òun kan ṣe padà lẹ́yìn òun níbi eré ìdíje náà. Arábìnrin kan ló ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ pé òun ti ṣetán láti dá owó orí ara rẹ̀ padà fún ìdílé ọkọ rẹ̀ látàrí ọ̀rọ̀ kan tó wáyé láàárín òun àti ọkọ rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Iran ni ó ti sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkìlọ̀ sí ẹni tí ó jẹ́ ààrẹ tí wọ́n dìbò yàn lórílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump wípé àwọn kò bẹ̀rù ogun. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna pẹ̀lú àdéhùn àyálòdì ìparí sáà tí a wà yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.